Fámílì ọkọ mi ló lé mi bọ́ta. Èmi àtọmọ ló lé bọ́ta.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo lẹ bímọ àlè fọkọ yín tẹ̀bù mi gbọ́ pẹ̀lú bá ṣe jọ lẹ̀pọ̀ tó?
Ẹ ti gbàgbé mi.
Ṣé mi lẹ bí fún ni ẹ̀dẹ̀ ni mo ti gbàgbé? Kí ló ṣẹlẹ̀?
Bravo.
So can I have your number?
0 8 0 3 3 3.
Aláyé, kí ló ṣẹlẹ̀ ọgbọ́n náà? Owó àìfẹ́ ìjọ àrẹ bó wà.
Ẹni má gbẹ̀yẹ̀ wá o.
Wọ́n yóò ti lọ́wọ́ ikú tó bá yẹ.
I will take care of you. Let me become your ATM. Owó mi á jówó tiẹ̀.
Ẹ fẹ́ fẹ́ mi.
Ẹ jọ, ẹ bá wa bọ́ bàtà tí ẹ ń wọ̀ bọ̀ láti ilé.
Ṣé o gbádùn báyìí?
Lọ́sẹ̀rù tiẹ̀ wá bà wọ́ ò rí nírì wípé à n tó fẹ́ ṣe yìí tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ó torí ẹdẹ ó bẹ̀dẹ̀ jẹ́. Ṣé wọn mọ̀ pé téèyàn bá rògùn tó rọ̀ṣà yóò fàbọ̀ sí ibùdó? Tó bá ní omi ló máa ṣẹja jiná, máa ní rọ̀ọ̀nì máa ní tẹ́lẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ ṣe wò mí yìí, ah, ọkọ mi lówó gan-an, ìlú mọ̀ọ́ká ni. Tá bá ń gbọ́ àwọn big boys in town, ọkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Jọ, ibo ló ń lọ tó di káká tó di kúkú lálùbọ́sà?
Ṣé o fọ fún mi? Ṣé o fún àì?
Ṣe rí tí ọkùnrin tó bá fi lè sọ pé ìyàwó mi jókòó má ṣiṣẹ́ kankan, ó túmọ̀ sí pé ọkùnrin yẹn gallant 100%. Ó ní láti jẹ́ bàbá àlàyé, ó ní láti jẹ́ èèyàn tó lówó gidi confam.
Ọwọ́ méjì fẹ́yàn kan máa ń sọ.
Nọ́mbà Wọ́n bá gbọ́ wàá jẹ bóró, wàá jẹ bọ́tò.
Ìwọ yóò ń ṣe èèyàn o.